Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
A kú dédé àsìkò yìí, gbogbo etí tí ń gbọ́ mi nílé lóko nírìn àjò ọ̀dẹ̀ òdùnbí. Orúkọ mi ni Amòye Ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua. A kí ọ̀gá níyìn, Ọ̀mọ̀wé Ọ̀nàrẹ́bù Ọmọọba Lẹ́kùtì àti gbogbo tó bẹ́ẹ̀ lé agodo níyìn. Bákan náà, la dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó ti ṣọ́ láti ìbẹ̀rẹ̀ ọdún yìí tí di wákàtí àti ọ̀wọ̀ yìí. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba Elédùmarè. Tí a bá wò dáadáa, gẹ́gẹ́ bí ètò tí máa ń wá ní ọ̀sọ̀ọ̀sẹ̀, ètò Ìmọ̀ Ló Láyé, ní ọ̀sẹ̀ tó kọjá lọ, ohun tí àgbéyẹ̀wò ni òun ni "Stop blaming President Buhari", nítorí pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní sáà àti àkókò yìí, mo sọ, mo ní retirement age ló kọ̀ sí gbogbo àwọn nǹkan wọ̀nyí. Àwọn tá a ti gbọ́ program yìí, ẹ jẹ́ kí a lọ gbọ́ dáadáa, "Stop blaming President Buhari" náà. Ní ọ̀sẹ̀ yìí, ohun tí àgbéyẹ̀wò òun lórí awuyewuye tí ọmọ Davido. Tí a bá wò dáadáa, wọ́n bí ìránṣẹ́ yìí ní èyí, ọmọ Davido yìí, wọ́n bí ìránṣẹ́ yìí ní October 20, 2019. Mo ń fi àsìkò yìí rọ ìdílé yìí pé wọ́n kú ìtẹ̀mọ́ra. Bẹ́ẹ̀ ni, wọ́n kú ara fẹ́rakù, wọ́n kú ìtẹ̀mọ́ra lórí ìránṣẹ́ náà tí ó ṣe aláìsí, ìyẹn lórí ọmọ Davido yìí. Lágbára Ọlọ́run, Ọlọ́run yóò bá bu òróró ìtura sí ibi tí bàtà ti ń ta ìdílé náà. Olúwa yóò bu òróró ìtura sí, Olúwa yóò tù wọ́n nínú, Olúwa yóò sì rọ̀ wọ́n ní ọkàn pẹ̀lú. Àmọ́ tí a bá wò dáadáa, gẹ́gẹ́ bí onímọ̀ àti bí ṣe máa ń sọ̀rọ̀ ìmọ̀ fún àwa ọmọ ènìyàn, tí máa ń mú wá gẹ́gẹ́ bí ìmọ̀ràn lọ́tùn lósì, báyìí nílé ayé, báyìí báyìí nílé, báyìí nílé ayé, bẹ́ẹ̀ ni a tún máa sọ náà ni. Tí a bá wò dáadáa lórí ìránṣẹ́ yìí, nígbà tó ti bí ìránṣẹ́ yìí, ló ti wà nínú àkọọ́lẹ̀ ìránṣẹ́ yìí pé by the time tí ìránṣẹ́ bá fi máa lo 3 to 4 years nínú ayé yìí, tí ó bá tí care is not taken, ìránṣẹ́ yìí ṣe kí ni, ó máa padà papòdà. Ó ti wà nínú àkọọ́lẹ̀ bẹ̀. Àwọn onímọ̀ lọ́rọ̀ lè yé náà tó jẹ́ onímọ̀ tí tó nímọ̀ bí irú tèmi fi ń sọ̀rọ̀ yìí ni ọ̀rọ̀ yìí lè máa yé dáadáa bó ti àti bó ti yẹ. Nǹkan tó ṣẹlẹ̀ sí ọmọ Davido yìí, ó ti sẹ́yìn ní àmì ìrántí specific that year, but nǹkan bí àárín, it was in 2016 sí 2018, another period níṣẹ̀lẹ̀ irú ìṣẹ̀lẹ̀ ìgangan náà ti ṣẹlẹ̀ rí, débi wípé ìránṣẹ́ kan ó dé láti sùn pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀. Wọ́n lọ sí beach, wọ́n lọ sí beach, wọ́n lọ ṣe kíni, wọ́n lọ wẹ̀, omi sì gbé lọ. Ìgbà tó máa dá padà, ó ti kú. Bí wọ́n sọ pé ó lọ má bẹ́ẹ̀ dẹ̀ ní beach ni o, àbí ọjọ́ yẹn bọ́ sọ́jọ́ Easter Monday ni o, ìkan nínú méjèèjì ni ló gbé ìránṣẹ́ lọ sí etí òkun ní ọjọ́ tí lọ́dún tí mò ń sọ yìí, débi wípé àtún ọ̀rẹ́ rẹ̀ ni wọ́n jọ lọ celebrate ní bar beach. Kì í ṣe pé òun nìkan ló dá lọ, àbẹ̀t òun nìkan lómi padà gbé lọ láàárín wọn. Ìgbà tó fi máa dá padà, ó ti kú. Òkìkí ẹ̀kan nígbà náà lọ́hùn lólèdè yìí pé dísànà kò rí bẹ́ẹ̀ yẹn nǹkan kan. Ìgbà tó yẹn máa wí, wọ́n ní àwọn kan sọ pé ó wà ritual, kò sí nǹkan tí ẹ ti mọ̀ pé we Nigerians kì í máa rán ohun tó bá wà nínú ẹrù wa, ohun tó wà nínú ẹrù ẹlẹ́rù ni àwọn oríṣiríṣi ni àwọn èèyàn sọ nígbà náà lọ́hùn-ún. Ẹ tún àwọ̀ tí ọmọ Davido yìí, kí Ọlọ́run kó bá mi tu ìyá rẹ̀ àti bàbá ẹ̀, kí Ọlọ́run kó bá mi tù wọ́n nínú. Ẹ tún wo oríṣiríṣi náà làwọn èèyàn tó máa sọ lọ́tún lósì. Kò sí nǹkan tí wọ́n lè sọ tán, àmọ́ ẹni tó ní nǹkan, òun nìkan lára ẹ mọ́. Bẹ́ẹ̀ ni, ẹni tó nìkan ṣe, ẹni tó nìkan nìkan ní ara ẹ mọ́. Àní tá bá dẹ̀ wo ìránṣẹ́ yìí dáadáa, á rí i pé tó wáyé pé bí ètò ẹ̀sìn lọ ni tí a dẹ̀ fẹ́ kí kó kú ní time tí ó kú yìí.
Láti ó kéré jù, láti kọ́ bíi 2 years plus ló yẹ kí ìránṣẹ́ yìí, ló yẹ kó ti separate kó lára àwọn parents ẹ̀, kó ti lọ máa gbé láàárín àwọn family ìyàwó tàbí family ọkọ, débi pé kò ní mú nǹkan méjì ló lè ṣẹlẹ̀ nígbà tó bí ọmọ yẹn. Nǹkan méjì tó lè ṣẹlẹ̀ ni pé nínú kí ìyá àti bàbá ẹ̀ kí wọ́n separate, kó má jọ sí mọ́, àbí kí ọmọ separate láàárín wọn. So that is in spiritual, bó ṣe wà nìyẹn ní àkọlẹ̀ nǹkan tó mọ̀ náà. Àmọ́ tí àtọ́jú onímọ̀ báyìí, tí a bá fẹ́ tó dáadáa, instead tí wọ́n máa fi máa separate nínú ẹ̀mí yẹn, á wà jẹ́ kó separate nípa ti ara fún ìgbà díẹ̀ kí nǹkan yẹn kó fi ré kọjá. Tó bá ré kọjá tán, a ṣe kí ni? A tó wá padà sí àárín àwọn parents padà. Àbá ṣebí Jésù gan fún ara rẹ̀, Jésù Kristu lọ gan fún ara rẹ̀, nígbà tí wọ́n bí, ṣebí àwọn áńgẹ́lì wọ́n kọ sí àwọn òbí rẹ̀ pé ẹ gbé ọmọ yẹn kúrò ní ìlú yìí, nítorí pé ọba Hẹ́rọ́dù ó ń wá ẹ̀mí rẹ̀ láti pa, ẹ gbé lọ sí ìlú ìdìkejì. Wọ́n sì gbé lọ. But when it is time tí gbòkíntéré egbèrègbè tẹ́gbèrègbè, ọmọ tó padà sí ìlú bàbá tó ti bí. Nípàdé yìí, ètò ló ní ayé yìí, ìmọ̀ ló ní ayé yìí, ọgbọ́n ògbé. Bẹ́ẹ̀ ni, ìmọ̀ ló ní ayé yìí. Then tá bá dẹ̀ wò dáadáa nínú ìrìnàjò ọmọ Davido yìí, lápàtẹ̀ six ni, part of life ẹ̀ six ni, yẹn mi pé ipa tó wá kó ní ayé six ni. But first pinnacle ẹ̀, tá bá wò dáadáa yẹn, more than there, first pinnacle is three. And then for this particular year, nọ́mbà tó ń lò tó ń fa bẹ́ẹ̀ for this year tí a mọ̀ sí personal year, nine ni. Nine dẹ̀ ń sọ nípa finishing, kéèyàn end nǹkan. Nǹkan tó fà tí ìránṣẹ́ yẹn tó fi end ayé sí, tí wọ́n end sí nìyẹn, kéèyàn end nǹkan, lose and gain. Ó sọ nípa kéèyàn end nǹkan, ó sọ nípa lose and gain. So lose and gain yẹn, àwọn bàbá ẹ̀ ló ń bá wí. Is either they will lose or they will gain ní àwọn bàbá ẹ̀ ló ń bá. Bẹ́ẹ̀ tó òun gbọ́ fún rẹ̀, ó sọ nípa kó òun fẹ́ end àwọn ìrìnàjò kan tó ti ń bá bọ̀ látẹ̀yìnwá àti ìdí wákàtí, òun fẹ́ end ẹ̀. Then ó dẹ̀ tó alákọ̀ọ́lẹ̀ pé ikú mìíràn ló padà kú, tó gbogbo ẹ̀dá pátápátá ló tó adákọ̀ọ́lẹ̀ ikú tó kàkó máa kú. Ẹni tó máa kúkú ìbọn, ẹni tó máa kúkú iná, ẹni tó máa kúkú omi, ẹni tó gidi máa ya tó máa ya lù, kò sí ẹni tó máa gbóhùn parí tó pé náà ló máa gbà lọ, ẹni tó máa sọ kù kò lè gbọdọ̀ padà jí mọ́, wọn ní mọ̀ nǹkan tí ó ṣe. So oríṣiríṣi àwọn àtàkì yẹn ló sì máa padà farahàn nínú ìrìnàjò oníkálukú, ló jẹ́ pé ikú tó ń pa ni sábàbí ni. Àkọọ́lẹ̀ ti dó pé bó ṣe máa rí nìyẹn. Àyàfi tó pé àwọn tó jẹ́ ogbó onímọ̀, tí a bá tètè rí àwọn nǹkan wọ̀nyí, a tètè gbé sí àkíyèsí pé ẹ jẹ́ ká gbégbá báyìí, ẹ jẹ́ ká gbégbá báyìí. Bẹ́ẹ̀ ni, èmi gan tí mo sọ̀rọ̀ yìí, èmi gan ti bímọ rí tẹ́ pé for good 2 years wẹ́ẹ́ bímọ báyìí, kí ìyá tó bí ọmọ ẹ̀, mo ti sọ pé ọmọ tó wá bí yóò tó wá bí ní so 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 months, kò ní sí wàhálà ọbẹ̀. Tó bá bí ní from so so much upward, tó bá bí, wàhálà wa. Ó náà lè bí ní time ìgbà tí òun lóyún ọmọ àlè, pé time tí bó sọ pé máa lọ sókè yẹn gangan ni period ẹni ló máa bí ọmọ. So according to time tí òun lóyún nǹka, ká má kọ̀rọ̀ tọ̀rọ̀ wa, ó bí o. Nígbà tó náà rí pé à èmi tí mo jẹ́ ọkọ ẹ̀, mo ti ṣàlàyé nǹkan yẹn fún un before kó tó bí ọmọ yẹn. Ẹ̀mọ obìnrin ojú ò lè gbà á, níbo ní kó gbọ́mọ sí. Ó ṣà ń ó ń lo sọ̀rọ̀gẹ́ lórí ọ̀rọ̀ olóbìnrin dé. Nígbà tó wá rí pé àwọn sẹ́ẹ̀lì kan bẹ̀rẹ̀ sí ń ṣẹlẹ̀ lọ́tún lọ́sì, tẹ́ pé calamity fẹ́ pọ̀ ju ẹ̀mí tó ń gan lọ, tí ó tó ń ṣẹlẹ̀ sí mi, ogun fún àgbẹ̀ ló ń la pé ṣe bẹ́ẹ̀ ni pé a máa gbọ́mọ ẹ̀kọ́ nígbà kan báyìí ni. Mo ti sọ bẹ́ẹ̀ nígbà tó dẹ̀ tí nǹkan tó ṣe pé tí gbé bá dẹ̀ délẹ̀ tán, ẹ máa faramọ́ náà ni. Wọ́n á pé ó ti wódà, wọ́n á gbé kúrò. Mo parọ́ fún yín? Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ lọ́wọ́ yìí, 2 years lọ́mọ ti fojú rí mi last. 2 years, ìgbà tó mi wà ní age of 2 years lọ́mọ ti fojú rí mi last. Tọ́mọ bá dólé ní sìn, kò lè dá bàbá ẹ̀ mọ̀. Èmi sì dẹ́ni mo bí. Bẹ́ẹ̀ ni, mo bí ọmọ yẹn ní July 1st, 2013. Mo bí ọmọ náà lọ. Bẹ́ẹ̀ ni, kò lè dá bàbá ẹ̀ mọ̀, èmi dẹ̀ ni bàbá ẹ̀. So ètò ìmọ̀ ló ní ayé, ọgbọ́n gbé.
Àwọn kan tẹ́ pé bí a kò gba àdúrà pàtàkì lè lọ títí lẹ́yìn pé lẹ́yìn kíkí ọ̀tọ̀ fún oore ọ̀fẹ́ àti àánú Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àwọn nǹkan tó kù, kéèyàn tẹ̀lé bí ìrìnàjò máa ṣe ní pé kéèyàn tẹ̀lé pẹ̀lú ògo Ọlọ́run. Ohun tó bá sí nínú ìrìnàjò èèyàn, ẹ̀dá kò lè háàdì ẹ̀ mọ́, kò possible, àfi tí ẹ̀dá bẹ́ẹ̀ bá ń fẹ́ yọnu fún ara rẹ̀, because kì í ṣe fún Ọlọ́run, fún ara rẹ̀ ni. Tó bá fẹ́ yọnu fún ara rẹ̀ ni. Then kò dẹ̀ sí nǹkan tí ó dẹ̀ sí nínú ìrìnàjò ẹ̀dá tí ẹ̀dá fẹ́ háàdì wọn àbí tó fẹ́ yọ kúrò, kò possible. Nǹkan tó bá ti wà ní àkọọ́lẹ̀, nǹkan tó ti wà ní àkọọ́lẹ̀ pé o lè gbádùn marital life, pẹ̀lú ògo Ọlọ́run, bó dàbẹ́ wọn títí tí o lè rí marital life, o lè rí gbádùn náà ni, àfi tí wọ́n máa yọ ara ẹ lẹ́nu. Ìwọ tó dẹ̀ wà nínú ìrìnàjò pé o lè gbádùn ọmọ, ìwọ tó dẹ̀ wà nínú ìrìnàjò pé o lè gbádùn ìyàwó àbí gbádùn ọkọ àbí gbádùn iṣẹ́, oríṣiríṣi ní olúkálùkù ń face, olúkálùkù wọn bò tiẹ̀ mọ́ra ni. Kò sẹ́ni tí kò ní nǹkan tó kàn bá dà sí agbádá èèyàn náà ní kéèyàn yan nínú ìrìnàjò. Tó bí ìrìnàjò ọmọ Davido bó ṣe lọ nìyẹn. 9 ní personal year tó ń lò ní ọdún yìí, which is something to end. And then ẹlẹ́wọ́ dáadáa, mo máa ń sọ, máa tún sọ, ó máa ń da kí anówó lọ́wọ́ àtúnówó lọ́lẹ̀kan sí o, ká máa ṣe research lórí ìrìnàjò ìgbésí ayé wa àti lórí àwọn ọmọ. Ẹ má jẹ́ ká wò pé kò sí nǹkan tí Ọlọ́run ti yọ̀ǹda fún wa, fine. Ǹjẹ́ àwọn area kan àti ẹgbẹ́ bí ó yẹ ká mójútó nípa ìgbésí ayé wa, bí àwọn doctors ṣe máa sọ wọn pé a gbọ́dọ̀ mójútó health wa, exactly bẹ́ẹ̀ náà ni a gbọ́dọ̀ mójútó ìrìn àjò ìgbésí ayé wa, which is kismet. A gbọ́dọ̀ mójútó nítorí pé ó ṣe pàtàkì nínú ìrìn àjò ọmọ ẹ̀dá. Àti pé tẹ́ bá wò dáadáa, parentally, tá bá wò dáadáa ní parentally, tá bá wò dáadáa ní parentally, tá bá wò dáadáa, á rí i pé Davido gan fún ààrẹ ó bùkù lọ́nà ló fi bùkù ní pé ṣẹ́rí ẹni ọmọ ni tí a bá ti ń ṣe ìkọ̀kọ̀ níwájú ẹ̀, ọjọ́ tàbá síbẹ̀, ọmọ yẹn á padà lọ practice kúrò kan bẹ́ẹ̀. Yes, kódà ọmọ 2 years, tẹ́ bá mú remote control, tẹ́ nà sí TV yín báyìí tó on, tọmọ yẹn rí, tẹ́tí nà sí tó off, pẹ̀lú gọlọ́run, nígbà tẹ́ bá pẹ̀yìn dà tán, ọmọ yìí máa padà síbẹ̀, ó máa practice nǹkan tẹ́ nà yẹn náà, òun náà máa nà tiẹ̀, abẹ̀sí tẹ gbọ́ all buttons, abẹ̀sí ń tẹ. Ẹlòmíì dẹ̀ ní tẹlòmíì asáré bọ́ sí, a rí i pé òun tẹ̀ ó on, òun dẹ̀ tó ṣe kí ni. So ó máa practice ẹ̀. Ṣe bí ọmọ táwọn bí sin digital age ni wọ́n ń gbọ́n ju àtàjẹ́ bàbá wọn, wọ́n ń gbọ́n ju wa lọ. So tó fi jẹ́ pé ohunkóhun táwọn practice lójú ọmọ, tá bá kúrò ń bẹ, ọmọ náà á padà á practice kan yẹn padà nítorí pé ọ̀nà ní brain. Wọ́n lè máa lè tí sọ bá a ṣe ń sọ bẹ̀rẹ̀ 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 tí gbogbo tá a ṣe pátápátá ná kámẹ́rà ni wọ́n ń wò, ni wọ́n ń wò. Bọ́dẹ̀ ṣe wọ́n dẹ̀ ni wọ́n máa padà repeat nǹkan yẹn. Bẹ́ẹ̀ ni wọ́n máa padà ṣe kí ni, wọ́n máa padà repeat pé àbí kí Ọlọ́run ọba lọ́jọ́ ni kó túbọ̀ ṣàánú fún wa.
Wọ́n lè wo dáadáa dẹ̀ ni ẹ rí i pé kò sí.
Bí ẹni ṣe máa kò sí bí ẹni ṣe wà kẹ́rin lórí ọmọ tó, especially bí ó jẹ́ ọmọ kékeré ní ẹ̀kọ̀ọ̀kan, ìyẹn máa wà carried away lẹ́ẹ̀kọ̀ọ̀kan lẹ́gbẹ̀ẹ́ ọmọdé. Ìyẹn máa lẹ́ẹ̀kọ̀ọ́ yẹn máa padà máa carried away. Ẹ̀kọ́ tí wọ́n wà carried away yẹn, gbogbo nǹkan tá a ti practice sẹ́yìn níwájú ọmọ yẹn, ọmọ yẹn máa padà ṣe kí ni, wọ́n fẹ́ padà fẹ́ practice ní fún ara rẹ̀ personally, fún ara rẹ̀. Kí Ọlọ́run bá lọ́jọ́ ni kó ṣe àní fún wa, kó dẹ̀ bá mi ṣe àlékún oore, àlàáfíà, ẹ̀mí gígùn àti orí ọ̀tún fún Davido àti ìyàwó rẹ̀ àti gbogbo ìdílé wọn lápapọ̀ pẹ̀lú. Tán bí ètò ìní bí ó ṣe lọ ní eléyìí, a ní àǹfààní láti béèrè, máa ń sọ dáadáa, ẹ pè mí sórí aago fọ́nrán tẹ́ fi wò mí yìí, nọ́mbà mi ló ń lọ lábẹ́rẹ̀ lọ, tó ń lọ tó ń bọ̀ ní abẹ́rẹ́. Ẹ pè mí sórí aago, ẹ béèrè nípa ìrìnàjò ìgbésí ayé ara yín, ẹ béèrè nípa company yín, ẹ béèrè nípa ohunkóhun tí ẹ fẹ́ dáwọ́ lé. Ṣé is the right time to fẹ́ dáwọ́ lé nǹkan yìí náà ní lówó òkè, àbí kì í ṣe ní sùúrù, àbí ó tí yẹ kí dáwọ́ lé sẹ́yìn? Ohun tó yẹ kí a gbé síwájú, àìlọ́gbé sẹ́yìn. Ohun tó yẹ kí a gbé sẹ́yìn, àìlọ́gbé sí iwájú. Ìdí nìyí tí ó jẹ́ pé a gbọ́dọ̀ máa béèrè, a béèrè ọ̀nà kì í ṣìnà. A gbọ́dọ̀ máa béèrè lórí àwọn nǹkan yìí ní eléyìí. Tọ̀ tí Ó bá di ní ìjọ mẹ́jọ, á tún máa mú àwọn ètò èmíràn, á tún máa sí etí ìgbọ́yín. Àmọ́ kí tó máa lọ, ẹ jẹ́ kí fílẹ̀ máa ṣe àlọ́. The Perfect Home Industry, àwọn dì lórí kára ilẹ̀, kábọ̀ wọn ta ilẹ̀, kábọ̀ wọn ta ilé àbí kábọ̀ wọn ra ilé. Properties làwọn dì ní orí ẹ̀ tí wọ́n ní ọ́fíìsì, wọ́n ní headquarters wà ní Àjà Lẹ́kí. Bákan náà, wọ́n ní ọ́fíìsì ní Jọjú ní Ogun State. Bákan náà, wọ́n nìkan ní UK. Tí a bá fẹ́ pè wọ́n, ẹ pè wọ́n sórí aago mi, màá lè kàn mọ́ ní ọ́fíìsì line wọn. Bákan náà ní The Exceptional Joseph Adult, àwọn iléèwé ẹ̀kọ́ àgbà ni àwọn ní. Bákan náà dẹ̀ tún ní class fún àwọn tó fẹ́ ṣe GCE ní, WAEC ní, ECO ní, no matter exam tó lè wà ní iwájú ẹ, tó bá dọ́dọ̀ wọn, wọ́n á ṣe kí ni, wọ́n á brush ẹ up fún nǹkan tí o fẹ́, fún exam tí o fẹ́ face nínú ìrìn àjò. Bákan náà ni ẹnì yìí náà ní Naija Reality 247, Naija Reality 247, àwọn náà bẹ ní Àjà. Àwọn dì lórí ilẹ̀ làwọn dì ní orí ẹ̀. Wọ́n dẹ̀ sí báwọn máa ra ilé náà. Ohun kan tí a bá fẹ́ lórí wọn, èyí àti pé sórí nọ́mbà mi, màá lè kí ọmọ office line wọn, so ẹ jọ sọ̀rọ̀ bó tàbí bí ó ti yẹ. Bẹ́ẹ̀ ni tó mo tún fi àsìkò kí àwọn ọ̀gá wa níyìn, Honourable Oyeyẹmí Lẹ́kùtì, fún birthday wọn tó ń bọ̀ ní next month. Bẹ́ẹ̀ ni, ní next month, ní December 5th, ní next month ní birthday wọn. Bẹ́ẹ̀ ni, so preparation lọ lọ́tún lọ́sì, àmọ́ Ìjẹ̀bú láti ṣe birthday eléyìí. Bẹ́ẹ̀ ni, ní Yísádé Hotel ní ìlú Ìjẹ̀bú Òde, ní ìlú bàbá wọn náà ní nílùú Ìjẹ̀bú Òde ọgbẹ́ láti ṣe ti ètò ti tọdún yìí. Mo gbàládùra fún wọn pé ìgbà ọdún ọdún kan ni ní agbára títí Ọlọ́run. Wọ́n ti ṣe tọdún yìí, tí ìwòye ọdún tó ń bọ̀ ní agbára Ọlọ́run yóò bá wọn nínú ìtura, ìdẹ̀ra, àlàáfíà, ẹ̀mí gígùn. Olúwa ló bá ń ṣe kí ni, yóò bá túbọ̀ máa bá fi máa jíǹkí wọn. So mo kí wọn ahead, happy birthday in advance, mo kí wọn ní ahead. So ọba tó lọ́jọ́ ni kó bá pàjọ́ wọn ní ayọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni, èmi ní olólùfẹ́ yín, orúkọ mi kò tí ì yí padà. Èmi náà ni amòye ọ̀jọ̀gbọ́n Ìbítáyọ̀ Joshua, ọmọ kórí mara kéré kóra. Bẹ́ẹ̀ ni, ọmọ Ìjẹ̀bú alárẹ̀, ire ni o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.